Kì í pojú kòró jẹ, ọba kọjú sí mi.
Ọ̀dà náà.
Ọ̀rúnmìlà òkìtàn ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sùn ọ̀sẹ̀, ojú àṣà ìríbi, ojú àwòdì kì í rọrùn.
Ṣé wọ́n jàsà àbọ̀ ọjà wòdì? Ọjọ́ kọjú sí mi ní ìsìn ká sọ tá a sọ.
Ìyá wa, ẹ má mà jẹ́ n kọjú.
Ń dáná ń gbà náà, bọ́ọ̀ bá fẹ́ kọjú kò sí ìyọnu. Àmọ́ èmi rẹ̀ jọ mọ̀ pé ifá tó tẹ̀lú ìdó ni pé béèyàn bá ti ṣàgbèrè, pípa ni wọ́n pa. Èmi náà wà fún gbẹ̀ta ní ìsìn, wọ́n pariwo pé ẹ gbà mí o!
Ìyá wa.
Ẹ gbà mí o!
Ìyá wa.
Ọ̀dọ́ bá mọ́ wa o.
Ìyá wa, yàtọ̀ sí fátó pẹ̀lú ìdó, awo ni mí, ìrújú Ọ̀rúnmìlà tó kápá tó kájú ẹ̀ ní mí. Mo sì mọ̀ pé ìran awo kan ò gbọdọ̀ sán bàǹtẹ́ awo. Ọkọ yín sì ní ọba lọ́la, awo làwọn náà. Èèwọ̀ ni, ẹ má jẹ́ ǹjẹ́ ìwọ̀. Ìyá wa, ẹ ṣàánú mi.
Ta ni ló pé o sọ́bà ń tẹ̀hún? Ta ni ò bọ́ ní nǹkan pọ̀ tẹ́lẹ̀? Èèwọ̀ iná ọmọ rere rẹ o. Kémi ò kí ìwọ sọ́bà ń tẹ tèmi níwọ̀ yìí. Èmi ò wá sọ́bà ń tẹ kankan bí o, wọn ò wá sí nǹkan kan pẹ̀lú rẹ̀. Kọjú sí mi ká sọ ń tá sọ kíá.
Showing now on Okiki Premium TV.